Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èèyàn tíyàn bá bá tò, but at the end of the day náà, tó bá ti ń ṣe nǹkan positively, máa ro negatively. Má kó gbogbo, don't put all your egg in one basket. Then kí èèyàn má gbára léèyàn jù, because ẹni téèyàn fẹ̀yìntì tẹ̀ rò pé bóyá èèyàn dáadáa ni, at the end of the day, tó bá máa sọ yín gbálẹ̀, ibi tẹ́ ẹ ti máa bá jábọ́ kò ní da. So when you are in the diaspora, when you have money, tó bá ní 50%, tó bá ní 50,000, ẹ fáwọn tó wà lé ní 20,000 kí wọ́n bá yín fi ṣe nǹkan. Ẹ̀yin náà ẹ mú 20,000 yẹn, ẹ tọ́jú ẹ̀ síbì kan nígbà in case of in case tẹ́ bá tiẹ̀ délé, tí ó bá turn the other way round, ẹ ní ẹ kò ní jẹ́ pé ẹ máa ṣubú pátápátápátá. You still have something to rise up with. Tí èèyàn bá lówó èèyàn lọ́wọ́, tó bá lówó ẹ̀ lọ́wọ́, at any time tó bá ní enough owó lọ́wọ́ without even buying land, ó lè délé kó ralé, ó lè délé kó ṣe a lot of things. Tó bá ti náwó yẹn lọ́wọ́, tówó yẹn wà lọ́wọ́ ẹ̀, tó wà l'account ẹ̀, but tó bá ti tíyàn bá ti kó gbogbo life savings èèyàn, gbowó tó ṣiṣẹ́ fún, tó ti kó fáwọn ẹnìkan nílé pé kọ́ bẹ́ẹ̀ ṣe nǹkan, tó wá délé tán, at the end of the day tí wọ́n ṣe nǹkan yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣàgbòsí ẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí máa rò bíi pé kó o kú. But tó bá ní tèmi ò ní pé kí wọ́n máa help àwọn ẹbí ẹ o, because àjò ò lè dùn onílé má relé. One day you will still come back to them because they are your family. But ó máa set boundaries. Kò ní jẹ́ pé nǹkan tó máa pa ẹ́ lára, kò ní jẹ́ pé nǹkan tó máa ṣe tí wọ́n gan fúnra rẹ̀ tó máa rò pé, "Ah, ǹbá dẹ̀ mọ̀ kí má máa ṣe." Tó bá ti fẹ́ ṣe nǹkan, wàá máa rò ó síwájú, wàá máa rò ó sẹ́yìn. Tó bá ní 50,000, fáwọn ẹbí ẹ ní 20,000, wọ́n náà tọ́jú 30,000 yẹn síbì kan. Tó bá ní 100,000 tó fẹ́ fi ṣe nǹkan, wò ó sẹ́yìn, wò ó síwájú, fún wọn ní 50,000, tọ́jú 50,000 pé in case of tó bá bẹ́ẹ̀ ṣe nǹkan yẹn, fine. Tí wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbà pé kò lè.
Josh first.
Ẹ kúlé brala tí ẹ káàsán.
Káàsán, just 2 minutes.
Ẹ ṣeun ọjọ́ o. Number one, ṣe ti rí brala tí mò ń sọ́njọ́ yẹn, ó dà nígbà tó yẹ pé mò ń support àwọn kan, àwọn èèyàn tó wà ní Nàìjíríà yìí, èmi ò mọ̀ nǹkan tó ń ṣe. Tọ́lọ́run ti kó ọkàn èèyàn kúrò nínú wọn o. Ọkàn ẹlòmíì ló dẹ̀ wà ń bẹ̀ o, because ọmọ ìyá gan-an ó ready láti pa ọmọ ìyá ẹ̀ nítorí owó. Ọmọ ìyá gan ó ready láti pa ọmọ ìyá ẹ̀ nítorí owó. And nǹkan tèmi lè sọ fún àwọn tó wà ní diaspora, ṣe ti rí àwọn tó tún ń pè ní wòlíì pé kó máa gbàdúrà fáwọn, àwọn tó fi ń ṣe confidant gan, wọ́n ń ṣoògùn sí wọn láti make sure pé wọ́n jẹ wọ́n run. Tó bá ti wá jẹ wọ́n run látó rántí ọmọ ìyá. The only thing ni pé ẹni tó bá wà ń bẹ̀, kó má fi anybody, àti pastor àti ọmọ ìyá, kó má fi ṣe ẹni ìgbẹ́kẹ̀lé, because Ọlọ́run gan sọ pé ká má fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé wa, because wọ́n lè disappoint wa at any time. Tó bá ti mọ̀ pé o ní owó, kó wú ẹ̀ jọ. Tó bá wá sílé, make sure pé o ti bọ́ sí time tó yẹ pé bóyá o lè fowó yẹn ralé, àbí tó bá débẹ̀, o ti ralẹ̀ yẹn sílẹ̀ o, o ti ṣe fence o, o wá ní àwọn engineer tó lè trust, tó lè entrust lé lórí, tó yẹ pé wọ́n lórúkọ, tó yẹ pé tó bá gbé owó ẹ̀ jẹ, o lè kó wọn lọ sí court, lọ gbé business ẹ̀ fún wọn pé kán bẹ́ẹ̀ ṣe lé ẹ̀, kó dẹ̀ fún wọn, kán dẹ̀ ya kan gbogbo kan tó bá máa lò. Tí wọ́n bá lò dáadáa, you can sue them. Ọmọ yẹn sì better dà ń pé kó wá sọ pé ọmọ ìyá gan. Ẹ wo ìkọ́ṣẹ̀lẹ̀ níwájú ilé mi, ọmọ ìyá ni bọ̀bọ́ yẹn, ó ní kán lọ ra ilẹ̀. Ìgbà tó lady yẹn àtọkọ ẹ̀ máa lọ ra ilẹ̀ fún bọ́ra àbúrò, orúkọ ọkọ náà fi sí orí ilẹ̀, sórí ìwé ilẹ̀, orúkọ ọkọ. Ìgbà bọ̀bọ́ yẹn dẹ̀ ń send owó, tẹ́ bá mọ iye owó tí bọ̀bọ́ yẹn tó ná nígbà tó ń wọlé yẹn báyìí, ẹgbẹ́, ah, in fact, everybody ń sunkún ni. Ṣòwò piling ní ká sọ ni, àbówó finishing tí wọ́n ti kọ́lé tó yẹ pé after 6 months, after 6 months, ilé ti fẹ́ dà wò, tí gọ́ọ̀mẹ̀ntì láti sọ fún wọn pé kán wó ilé yẹn. Ṣó ti yé yín? Bọ̀bọ́ yẹn láti ta ilẹ̀ yẹn nítorí pé ogun yẹn ti pọ̀. Ọkọ náà ti wá, ọkọ àbúrò ti wá dìde pé yes, òun ni, òun ló ní, òun lòun nílé, orúkọ òun ló wà ń bẹ̀. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní fi ìjọba àti ogun kan tó fi gba kìnìún yẹn kúrò lọ́wọ́ ẹ̀. So kéèyàn má trust anybody mọ́, kó má trust èèyàn, kó fi gbogbo ọkàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Tó bá ti náwó ẹ̀, máa kó bọ̀. Èyí tó bá lè ṣe fún ẹbí ẹ̀, ṣe fún wọn o, torí pé ìjọ ọ̀la o ò tún mọbi tí aago máa yí padà sí. Èyí tó bá lè ṣe fún wọn, ṣe fún wọn. Má rò pé torí ẹ mò ń jìyà, mò ń ṣe kinní kan. Rántí pé ẹjọ́ dìde níbì kan náà ni. Ìjọ ₦10, ìjọ ₦20, àwọn náà ti sóò sínú láìfẹ́ rí. So sow seed yẹn kó ba lè rí jẹ padà níjọ́ ọ̀la. That is my own. Ẹ ṣé, bọ́dà láti.
Leo. Fimi.
Okay.
Àti ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé o, mo kí gbogbo everybody.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ díẹ̀ náà ni, ọ̀rọ̀ ṣókí náà ni mo fẹ́ sọ, ṣùgbọ́n ó máa yàtọ̀. Gbogbo àwa tá a wà níbí báyìí pátá tá à ń gbọ́, ẹ jẹ́ ká fọwọ́ kan imú wa pé imú mi ò, ká fọwọ́ gún imú wa. Imú níkà ni. Tí mo bá níkà, ṣebí a máa gbóòórùn àṣebí, a máa gbóòórùn pé àṣebí o, òun leléyìí o, àṣebí rèé o lọ́tùn, àṣebí ní níwájú, àṣebí ní lẹ́yìn, àṣebí ní lẹ́gbẹ̀ẹ́, àṣebí ní níwájú. Imú níkà ni. Tí mo bá níkà ni, à gbóòórùn gbogbo àwọn tó wà láyìíká wa pé à, eléyìí ló máa pa mí o, eléyìí ló máa ṣe mí o. But imú yìí níkà débi pé oúnjẹ nìkan tó bá ta sánsán ló lè gbóòórùn. Ohun tí ò bá tó bá ń rùn, tí ò bá dá, òun nìkan ló lè gbóòórùn. Tó bá jẹ́ pé kò níkà ni, gbogbo àwọn aṣebi tó surround wa pátá, òun la máa rí. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn, kò mọ̀ ní. Tó bá jẹ́ pé ó mọ̀ pa ṣebi làwọn family òun ni, ṣé òun máa tọ́ bọ̀, òun máa wá sílé wá ṣe ni? Kò ní wálé. But nígbà tí kò mọ̀, kò dẹ̀ ẹ kì í ṣe pé a lè sọ pé bàbá yẹn ò ná àkíyèsára. Bàbá yẹn gangan gan náà lè ná àkíyèsára because as a spirit tó fi tó àwọn ọmọ ẹ̀, ẹ wo bí ọmọ yẹn ṣe jà fitafita láti gba bàbá ẹ̀ lọ́wọ́ ikú. Ṣùgbọ́n ṣá, imú wa tó níkà tí ò jẹ́ ká gbóòórùn gbogbo àwọn tó wà ní surroundings wa, tí ò jẹ́ ká tí ò jẹ́ ká mọ èèyàn tó yẹ ká súnmọ́, tí kò jẹ́ ká mọ èèyàn tí kò yẹ ká súnmọ́, òun ló fà á o.
Tí ò jẹ́ ká gbóòórùn àìṣebí, tí ò jẹ́ ká gbóòórùn ẹni ibi.
Tó bá jẹ́ pé mú wa ò níkà ni, a máa máa gbóòórùn gbogbo èèyàn o, ń pé olórí burúkú lélẹ̀, má jẹ́ ń súnmọ́ o, wèrè lélẹ̀, má jẹ́ ń súnmọ́ o. Ọlọ́run jẹ́ kí gbogbo wa kàgbákò o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wà ní diaspora, ẹ wà very careful. Àwa tá a wà ń lé gan, a wà very careful o. Bó bá máa bá mi yọ block kan ṣoṣo, máa dúró tiẹ̀ lọ́rùn ni o. Bó ṣe jẹ́ nìyẹn o.
That's it once again. Mo kàn gòkè pé kí appreciate yín mọ̀ because mo wà ń bí kan tí mi lè sọ̀rọ̀ lọ títí, pé kí appreciate yín mọ̀ as a good father that you are. You stood by everyone. You are there for everybody. Despite we are from different places, different environment, different town, different village. Ẹ ṣe understand gbogbo wa. Ọlọ́run ní pa yín fún wa lọ́wọ́ yìí lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ máa jẹ oúnjẹ àwọn ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́ by God grace. Ẹ ṣé gan. Then ẹ má bínú because ẹ̀kọ́ yẹn, ibi tí mo wà ó wà ó ṣe kínní, mi lè mú fóònù wọlé mọ́, so mo láti drop fóònù lọ́nà lẹ́nu ọ̀nà. Ìgbà tí mo fẹ́ wọlé, mo rí tí MLH kọ write up pé Leo have joined anti justice. MLH, yesterday the music sì gbé mi àti No One Knows Tomorrow tá àti ẹ̀ kì í fi bẹ́ẹ̀ ṣe kínní, ó sì gbé wa sí wall ẹ̀ tó ń bú wa. So if tó ń bú wa, tó ń ṣépè yesterday. So if anybody is for anti-justice, they know where they belong. Me, I know where I belong. I know I belong here and I am standing for the right thing, nothing more. If I call Uncle Lati láti pè láti ka kinní yẹn tán, because I want to know where I will start fighting, and I don't hit my words. I if I have said from beginning pé I'm not the talking type, but I'm the doing type. Tí àwọn tí wọ́n ń pariwo, èmi ò mọ bọ́yẹn ń ṣépè, mi ò mọ bọ́yẹn ń pariwo wá síta wá sọ̀rọ̀, but when we talk about physical strength, you can come out and that is why I'm not scared. I'm not running for anyone. Mo máa ń dúró tán ni. Thank you very much, because that when I was going inside, right up tí mo rí yẹn, it really pissed me off, but mo rò pé tí bá bọ́ta láti ibi tí mo lọ, I'll be able to answer back. Brother Lati, ẹ ṣé gan. God bless you, sir.
Tọ́ gbogbo wa la ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí mi máa lọ bí iṣẹ́ bẹ́ẹ̀, kí n máa lọ bí iṣẹ́ bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi tẹ́ join mi lónìí ọjọ́ Monday. Mo appreciate yín.
Wá tá ní fi sílẹ̀ tọ́lọ́run ò dẹ̀ ní kúrò lẹ́yìn yín.
Àátá máa máa nífẹ̀ẹ́ yín gbogbo ìgbà tẹ́ẹ̀dẹ̀ ní jábọ́. Àwa ta wá sí bíbáyìí, ẹ ṣé o, bọ̀dá láti dúpẹ́ o. Ẹ̀yin tẹ̀dẹ̀ jókòó sí yàrá kejì tẹ́ ń bó èbú, àwa fi yín lẹ̀ fọlọ́run. Ẹnu èbú yín títí wa ní káwọn máa gborí Ọlọ́run. Our brother is going, wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ òòjọ́ wọn. Ọ̀hún iṣẹ́ yìí lẹ máa jókòó látàárọ̀ àbí òǹta wọn. Ọ̀hún iṣẹ́ wọn tó máa jókòó tí gbogbo àrò máa márùn.
All right.
Tọ́ Ọlọ́run á máa dúró ti bọ̀dá wa o.
Olórí
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Olórí ẹbí, ṣé mo lè sáré lo one minute, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run?
Ẹ káàárọ̀.
All right.
Ah, ṣe rí lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ, ènìyàn ṣòro láti trust lóòótọ́, but I would advise anybody tó bá fẹ́ ṣe project kankan ní Nàìjíríà, any project bí ò bá wùn kó jẹ́, install CCTV camera. Kò síbi tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí CCTV ò ní tẹ́ ẹ̀ tí ní máa wo gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀ fún yín. And make sure you get a wingman that you can always call on láti lọ take gbogbo photography, anything fún yín. Táwọn yẹn náà bá ń take ẹ̀ fún yín, tẹ́ wá ń compare méjèèjì, ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Staying in diaspora without having anything at home is also bad. It's also bad. So ẹ install CCTV, anything, even kò jẹ́lẹ̀ lásán ni, ẹ gbé CCTV síbẹ̀. Ẹ jí láàárọ̀ kẹ́ wo nǹkan yín, ẹ jí lóru gan kẹ́ ẹ wo nǹkan yín. Thank you so much. God bless you. Nǹkan tí mo kàn fẹ́ add mọ́ nìyẹn.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Olórí ẹbí, mo kí yín, onílé, mo kí yín, gbogbo panelists, gbogbo commenters. Èní yìí ni first day mi or first time mi tí máa join any live láti sọ̀rọ̀. Mo kàn fẹ́ appreciate yín gan ni. Platform yìí jẹ́ platform tó jẹ́ wípé tí n bá ti pray tán láàárọ̀, màá join láti kàn kọ́ ọgbọ́n, láti kàn kọ́ báwo lèèyàn ṣe manage èèyàn, báwo lèèyàn ṣe manage crisis, báwo lèèyàn ṣe ń learn láti listen kéèyàn tó sọ̀rọ̀. Ṣé ní nǹkan tí mo fẹ́ sọ kò lọ sí anywhere, it's just a general talk. Mo kàn fẹ́ appreciate platform yìí ni because most times in the morning, tí bá ń drive lọ bí iṣẹ́, màá kàn join, màá kàn máa gbọ́. I listen a lot. Mo dẹ̀ ti learn a lot lórí platform yìí, a lot ni mo ti learn lórí platform yìí. Mo máa fẹ́ support platform yìí ní àárọ̀ yìí pẹ̀lú ₦200,000.
Wow, thank you so much, sir. God bless you.
Amẹ́ríkà lèmi wà, Amẹ́ríkà ni mo wà, ibi ni business mi wà, but mo láwọn business díẹ̀díẹ̀ ní Nàìjíríà náà.
Ẹ ṣé gan. All right.
Ṣùgbọ́n ó máa ń da téèyàn bá wà nílùú òyìnbó kó tún máa kọ́gbọ́n díẹ̀díẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé, wàá wá lè wo bó ṣe máa combine nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ńbí. Ṣe get, olórí ẹbí?
Yeah.
Mo appreciate yín gan, mo value yín gan. Ibi báyìí èmi wá ń kọ́gbọ́n bí láràárọ̀ ni.
Ẹ ṣé gan.
Mo kàn máa wà ní comment section, mi ní sọ nǹkan kan bọ̀ àárọ̀ yìí, ó kàn mí kí n kàn tiẹ̀ tag kí n pé, ah, ṣé kí ni lè join, ṣé mo lè, ṣé ó lè sọ̀rọ̀? Ok, jẹ́ kí n try ẹ̀ wò. So mo máa ní kí manager mi kó send 200,000 sí account yín lé ní bóyá before kẹ́ tó bẹ̀rẹ̀ program lọ́la, á wọlé. So ẹ lè wá sí DM mi kẹ́kọ̀ọ́ send the account number tẹ́ fẹ́ kówó yẹn lọ.
Ẹ ṣé gan.
So Me expect any appreciation, me expect any thank you.
All right.
Èmi kàn ń learn ni. So just because I'm learning, ṣe rí àwọn knowledge kan wà, àwọn nǹkan kan wà tí èèyàn máa kọ́ tó jẹ́ pé kò sí iye millions tó lè ní, tó o bá ní àwọn ọgbọ́n yẹn, mílíọ̀nù yẹn zero ni. Ṣó ti yé yín?
Thank you very much.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó kọ́ mi lọ́gbọ́n débi wípé, in fact, ara ẹnìkan ni kò trust. Tó bá dẹ̀ ti wá ro brain yẹn wípé ibi tí mo wà yìí ó léwu, má fi dá ọ̀la, get out. Nǹkan tó bá wùyàn ni kó sọ, nǹkan tó bá wùn ẹlẹ́nu ni kó sọ. Má dúró de ọ̀túnla, torí ẹ̀mí yẹn gan ó mọ̀ bóyá ó máa di ọ̀túnla. Ṣé ń get mi, olórí ẹbí?
Bẹ́ẹ̀ni.
Mo kàn máa ń follow, ẹ mọ̀, máa gbọ́ kí ló ṣe ẹ̀ lénìí, kí ló ṣe ẹ̀ lénìí, kí ló ṣe ẹ̀ lénìí, kí ló ṣe ẹ̀ lénìí. Mo ń follow story yẹn gan silently. Èmi lọ́kàn mi, mo ti come to the conclusion wípé tíyàn bá ní ògo, tó bá ní ògo.